Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Arákùnrin ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórí ayélujára, ẹni tí a mọ̀ sí Very Dark Man, ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ọmọ rẹ̀ Ṣèyí Tinubu. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Rivers ti bẹnu àtẹ́lu Gómìnà Fubara. Délé Mọ́mọ́dù ti fẹ̀sùn kan ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Aisha Yesufu. Ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá, Think Yorùbá First (TYF), ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbógun ti ìṣòro ètò ààbò eléyìí tó ń peléke sí i. Arábìnrin gbajúgbajà òǹkọ̀wé ní Chimamanda Adichie ti pàdánù ọ̀kan nínú àwọn ìbejì rẹ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Arákùnrin ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórí ẹ̀rọ ayélujára Martins Vincent, ẹni tí a tún mọ̀ sí Very Dark Man náà ni ó ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ọmọ rẹ̀ Ṣèyí Tinubu látàrí ipò tí àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà tí wọ́n ti bá ara wọn. Ó ní àwọn ọmọ akẹ́kọ̀ọ́ yìí náà ni wọ́n gba ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ lọ sí orílẹ̀-èdè Morocco pẹ̀lú bí ìjọba ṣe ṣèlérí pé òun yóò máa bọ́ wọn tí òun yóò sì máa fún wọn ní $500 lóṣooṣù, látàrí pé ìjọba ní kí wọ́n má sọ kí wọ́n má ṣiṣẹ́. Bákan náà, nínú fọ́nrán kan eléyìí tí ajìjàgbara náà tó fi léde, ó sọ di mímọ̀ pé ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ náà ni ó ti papòdà nígbà tí ọ̀kan sì ti kán lẹ́sẹ̀ lẹ́yìn tí ọkọ̀ ṣèkọlù sí i. Bákan náà ló ṣàfihàn ilé tí wọ́n ń gbé eléyìí tí kò dára tó. Ní báyìí, Very Dark Man ti ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti dá sí ọ̀rọ̀ náà ní kíákíá. Abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ nípínlẹ̀ Rivers, Martins Amaewhule, ni ó ti ṣàpèjúwe Gómìnà Siminalayi Fubara gẹ́gẹ́ bí àṣìṣe, tó sì sọ di mímọ̀ pé ìpínlẹ̀ eléyìí tó kún fún epo náà ló wá kojú ìṣòro òṣèlú eléyìí tí kò tíì ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé Martins ló sọ eléyìí di mímọ̀ lásìkò ìpàdé ilé ìgbìmọ̀ náà lónìí Ọjọ́bọ̀. Bákan náà ni ó ní ìṣèjọba Fubara àti igbákejì rẹ̀ Ngozi náà ló jẹ́ ìdúkokò sí ìṣèjọba tiwantiwa nípínlẹ̀ náà. Ó sì tẹnu mọ́ pé Fubara jẹ́ àṣìṣe fún ìpínlẹ̀ Rivers. Ó tún ṣàfikún ìpínlẹ̀ Rivers wípé kò tíì ṣe àgbékalẹ̀ ètò ìsúná ọdún 2026, tí ó sì ṣàpèjúwe ipò náà gẹ́gẹ́ bí ìdójútì ńlá. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ìpínlẹ̀ Rivers nìkan ní ìpínlẹ̀ tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri igun ìwọ̀ oòrùn adúláwọ̀ tí ó ti kùnà láti ṣe ìfilọ́lẹ̀ ètò ìsúná fún ọdún tí a wà yìí. Lákòótán, ó ṣe ìkìlọ̀ pé títúbọ̀ kùnà láti tẹ̀síwájú láti bọlá fún àwọn ojúṣe ìlànà òfin, ó ṣeé ṣe kó ṣàkóbá fún ìṣèjọba ìpínlẹ̀ náà. Olóyè inú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), Délé Momodu, ti fẹ̀sùn kan ìpè látọ̀dọ̀ àwọn alátìlẹyìn gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Anambra Peter Obi, látàrí pé wọ́n tẹnumọ́ pé ó gbọ́dọ̀ jáde láti díje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà nínú ètò ìdìbò lè tó ń bọ̀ lọ́dún 2027. Gẹ́gẹ́ bí Délé Momodu ṣe sọ, ó ní ó jẹ́ ohun àbùkù sí àwọn adarí ẹgbẹ́ mìíràn nígbà tí ẹgbẹ́ Obidient ṣàpèjúwe olórí wọn gẹ́gẹ́ bí ẹni tó kájú òṣùwọ̀n nínú àwọn adarí ẹgbẹ́ òṣèlú ADC. Momodu sọ eléyìí lórí ìkànnì amóhùnmáwòrán kan lónìí Ọjọ́bọ̀ nígbà tí ó ń fèsì lórí ọ̀rọ̀ tí ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn Aisha Yesufu àti ẹni tí ó ń rí sí ètò ọrọ̀ ajé Pat Utomi, níbi tí àwọn méjèèjì ti ṣèkìlọ̀ pé àwọn yóò fa ọwọ́ àwọn sẹ́yìn tí wọ́n bá kọ̀ láti fún Peter Obi ní tíkẹ́ẹ̀tì ìdíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC, nítorí pé Obi gangan ló kájú òṣùwọ̀n. Ní báyìí, Délé Momodu ti ṣàpèjúwe ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí àbùkù ńlá, tó sì tẹnumọ́ pé àwọn adarí òṣèlú tó wà nínú ẹgbẹ́ òṣèlú ADC náà ni wọ́n ní ìrírí tó kájú òṣùwọ̀n. Ó ní láti sọ wípé Obi nìkan ló kájú òṣùwọ̀n níbi tí Àtíkù àti Amaechi wà, ó kù díẹ̀ káàtó.
Ẹgbẹ́ Yorùbá kan tí a mọ̀ sí Yorùbá Think First ti ké sí ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbógun ti ìṣòro ètò ààbò eléyìí tó ń peléke sí ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà. Nínú àtẹ̀jáde eléyìí tí akọ̀wé ẹgbẹ́ náà Bùkọ́lá Adéníjì fi léde, ó fẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí ìwà ipá, àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti àwọn ìkọlù eléyìí tó ń peléke sí nígun náà, pàápàá jùlọ ní àwọn agbègbè ìpínlẹ̀ Kogi àti nípínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe sọ, àwọn ìṣẹ̀lẹ̀ ìṣekúpani eléyìí tó ń ṣẹlẹ̀ ní pápákọ̀ ọkọ̀ tìpínlẹ̀ Ọ̀yọ́ ní kòpẹ́kòpẹ́ yìí àti àwọn ènìyàn tí wọ́n jí gbé nípínlẹ̀ Ondo àti nípínlẹ̀ Èkìtì àti ìkọlù sí àwọn òṣìṣẹ́ elétò ààbò nípínlẹ̀ Kwara. Ó ṣe ìkìlọ̀ pé ipò náà ló ń dúnkokò mọ́ ètò ọrọ̀ ajé, ètò ẹ̀kọ́ àti ìgbé ayé ẹni. Lákòótán, ẹgbẹ́ náà ti rọ àwọn gómìnà ní gúúsù ìwọ̀ oòrùn láti wá ojútùú sí àwọn ìṣẹ̀lẹ̀ yìí kí wọ́n sì ṣe ìdásílẹ̀ àwọn àgbáríjọpọ̀ òṣìṣẹ́ elétò ààbò. Bákan náà ni ẹgbẹ́ náà tún ké sí ìjọba àpapọ̀ láti ṣàgbéga àwọn òṣìṣẹ́ elétò ààbò inú igbó kí wọ́n sì ṣèdásílẹ̀ ilé-ẹjọ́ ọ̀tọ̀ fún àwọn ajínigbé àti àwọn oníwà ìbàjẹ́ ni ó sì rọ̀ wọ́n àwọn òṣìṣẹ́ ọlọ́pàá igun gúúsù ìlà oòrùn, ó rọ̀ wọ́n wípé kí wọ́n ró àwọn òṣìṣẹ́ ọlọ́pàá igun gúúsù ìwọ̀ oòrùn lágbára. Bákan náà, ẹgbẹ́ náà tún kìlọ̀ fún àwọn ará ìlú wípé kí wọ́n má ṣe fààyè gba ìwà ipá nílẹ̀ Yorùbá. Arábìnrin gbajúgbajà òǹkọ̀wé ní Chimamanda Ngozi Adichie àti ọkọ rẹ̀ ni wọ́n ti pàdánù ọ̀kan lára àwọn ìbejì wọn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Nkanu Nnamdi. Nínú àtẹ̀jáde eléyìí tí Ọ̀máwùmí Ògbè tó fi léde, ó ṣàlàyé pé lánàá òde yìí ni ọmọ náà papòdà lẹ́yìn tí ó ṣe àìsàn ráńpẹ́. Ẹni tó jẹ́ ọmọ ọdún 1 àti oṣù 9 tí ó sì papòdà ní ọjọ́ 7 oṣù kínní ọdún tí a wà yìí. Ó ní inú ìbànújẹ́ náà ni àwọn ìdílé náà wà lọ́wọ́lọ́wọ́ látàrí àdánù ńlá náà, tí wọ́n sì ti rọ àwọn ènìyàn láti ṣe gáfárà fún àwọn lásìkò ìbànújẹ́ yìí. Bákan náà ni àwọn wọ́n ti béèrè fún oore ọ̀fẹ́ àti àwọn àdúrà gẹ́gẹ́ bí wọ́n ṣe ń kẹ́dùn ọmọ náà. Lákòótán, wọ́n ti dúpẹ́ lọ́wọ́ àwọn ará ìlú àti iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ fún bíbu ọlá fún ìpinnu wọn lásìkò ìkẹ́dùn náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Arákùnrin ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórí ayélujára ẹni tí a mọ̀ sí Very Dark Man ni ó ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ọmọ rẹ̀ Ṣèyí Tinubu. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Rivers ti bu ẹnu àtẹ́ lu Gómìnà Fubara. Délé Momodu ti fẹ̀sùn kan ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Aisha Yesufu. Ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá, Think Yorùbá First (TYF), ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbógun ti ìṣòro ètò ààbò eléyìí tó ń peléke sí i. Arábìnrin gbajúgbajà òǹkọ̀wé ní Chimamanda Adichie ni ó ti pàdánù ọ̀kan nínú àwọn ìbejì rẹ̀. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.